Drive TV, driving you round the world. You are welcome to Drive TV. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
Àti ní ti Ẹ̀mí Mímọ́. So màá ka ohun tó wà níbí. This bus stop tí ó jẹ́ Timothy Adégòkè bus stop in New Èrúwà. It is constructed, okay, jẹ́ máa, okay, èbó ni wọ́n kọ́ ilé kọ́ nípa Yorùbá o. It is constructed by the family in collaboration with Eruwa Youth Movement, EYM, 2021-2022, for the benefit of Eruwa community in memory of Adegoke Timothy Oluwadamilare, who was gruesomely murdered at Hilton Hotel and Resort, Ile-Ife, on November 5, 2021, and it is commissioned today, Saturday, 26 June 2022. Kí Ọlọ́run Olódùmarè kí ó jẹ́ kí eléyìí tá a ṣe yìí ó jẹ́ kí ìlú Èrúwà kó wà ní àlàáfíà, kí ó jẹ́ kí ìdílé Timothy Adégòkè kó wà lálàáfíà, kó jẹ́ kí gbogbo àwọn tí wọ́n ti ń kópa látìgbà tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀, kí gbogbo wọn wà lálàáfíà. Ó wá jẹ́ kí ìdílé Alhaji Oríyọmí Hamzat, kí ìdílé wọn kó wà lálàáfíà. Ẹ ṣé o, thank you very much. Ní báyìí, à ń fa bus stop yìí, à ń fà lé àwọn onímọ́tò tí wọ́n máa lo ibí yìí, à ń fà lé wọn lọ́wọ́ lórúkọ ti bàbá àti ní ti ọmọ àti ní ti Ẹ̀mí Mímọ́. Ẹ ṣeun, thank you very much.
Park manager! Management! Àdúpẹ́ lọ́wọ́ ìlú, àdúpẹ́ lọ́wọ́ ìlú Adégòkè, àdúpẹ́ lọ́wọ́ orí ẹbí ọ̀rẹ́fẹ́, àdúpẹ́ lọ́wọ́ alága ọ̀dọ́ fún gbígbé kalẹ̀ bus stop yìí fún ìlú Èrúwà àti àwọn tí ó máa wọkọ̀ mẹ́. Àgbàlagbà pẹ̀lú ìṣẹ̀lẹ̀ kò ní ṣẹlẹ̀ mọ́. Ìdílé yóò wà lálàáfíà. Nínú ìlú olówó fòpin sí aburú. Àwọn afẹ́ sọ ohun kékeré kan. Ohun tí a fẹ́ sọ ni wípé ibi kì í ṣe fún ilé ògógóró títà. Wọ́n sì pa aláṣẹ láti stéètì wá pé ẹni gàrà kò gbọdọ̀ sí ògógóró. Iṣẹ́ sábà lọ́fíìsì lọ́wọ́ tó bá bọ́ lọ́jà kí tó bá wà níbi tá a bá gbé ọjà ẹ̀ tá lọ́ọ́ dànù. Àṣẹ látòkè nìkẹ́ni má mú àlọ́ta àbúrò rí ògógóró ń bẹ̀. A sì mú ìlérí ṣe pé lágbára Ọlọ́run lílò ní ọ̀jẹ́. A ti sọ tẹ́lẹ̀ pé gáràjì tó wà ní bọ́ọ̀mù tó fún ọlọ́ àti ojú ọjà pé ìlú làwọn ò fẹ́ àti iṣẹ́ lórí ẹ̀, ṣùgbọ́n àfikún ètò gbogbo làwọn afọlọ́pàá múra wa. Ní eléyìí tí àwọn bàbá ti sọ tí ẹ̀yin akẹgbẹ́ mi awakọ̀ tẹ́ gbọ́, olúwọ́fọ́ tó gbọ́ alọ́kọ̀ ẹjọ́ ẹ̀dí ká lo gáràjì yìí lágbára Ọlọ́wà. Èrú ò ní bàjẹ́, Ọ̀yọ́ State ò ní bàjẹ́, Nàìjíríà ò ní bàjẹ́. Lórúkọ ọ̀gá mi, Comrade Ọ̀jẹ̀dàpọ̀ Gbẹ̀ngà, tí í ṣe alága ní Èrúwà branch àti Ìbàràpá lápapọ̀, tó wà ní sẹ́mínà kan báyìí, wọn ò tí ì dé. Wọ́n ní kí n kí obìnrin pé àmọ́ olóore àdélébáre o, àrìnàkórè àkòyà ibi. Ọ̀gá orí ẹ̀mí lẹ́ẹ̀kan sí gbogbo ọ̀nà gbogbo ọ̀nà lákẹ́ sọ o, bẹ́ẹ̀ ni ó sì rí. Ìdílé Adégòkè, ẹni tó pa Timothy Adégòkè náà, ẹni pa gbúgbúrú pa gbúrú, ẹni pa kàlàmàgòkè ká ṣe gbogbo ibi tí ẹni bá wà, ìnira lòun náà wà. Kò ní bọ́ nú ẹ o. Àpapọ̀ òní jẹ́ bọ́, òkèlè òní jẹ́ bọ́, ọbaṣàpọ̀ òní jẹ́ bọ́.
Ẹ sọ fún pé bí ẹkún bí ẹkún ní í ṣe gbére, bí ọ̀fọ̀ bí ọ̀fọ̀ ní í ṣàparò, ìṣẹ́ ní ipa lórí, òṣì ní pèrò, òlèrúlà òlèrúlà táwọn ẹ̀dẹ̀wẹ̀rì sábà ń wẹrí fún kò ní rúlà.
Chairperson láti ilé ẹ̀kọ́ olùkọ́ni tí wọ́n wà níbí, ẹ jẹ́ kí wọ́n máa bọ̀ ká bá a sọ̀rọ̀ láàrin ìṣẹ́jú 2 tó kù. Máa bọ̀. Ẹ tó kù wà. Ọ̀ya.
Ṣeun púpọ̀. In the first place, I want to appreciate Alhaji Oriyomi Hamzat, Òkìkí ọmọ Amusa. We are very grateful fún àwọn ìgbésẹ̀ yìí. Mo kí àwọn bàbá mi lórúkọ Jésù, ẹ̀ ní lọ sàárè ọmọ ojú òtì ní tèmi lórí ayé wa. Mo gbé Ọlọ́run ga, mo yin Ọlọ́run lógo because it's like kí November 5 ó tiẹ̀ má wáyé rárá lórí nígbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀. But we are thanking God pé Olúwadámiláre kú ni kò kú, ó kú ni kò kú. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àwọn ìgbésẹ̀ tí Alhaji Oríyọmí Hamzat kan ti gbé. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé Ọlọ́run ò jẹ wá níyà ní ìlú Èrúwà. Ọlọ́run gbé olùrànlọ́wọ́ dìde fún wa. And at the same time, I want to appreciate the Èrúwà Youth Movement president. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àwọn ìtọ́ni àti ìgbésẹ̀ yín. I want to appreciate my chairman, Honourable Gbémiga Ọbalọ́wọ̀. I pray that the Lord Almighty will continue to strengthen you up. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn park managers ní ìlú Èrúwà nítorí pé nǹkan tí wọ́n ṣe yìí fún tí ìdílé Adégòkè ṣe ìtàn àgbékalẹ̀ yìí, ó jẹ́ nǹkan tó yà mí lẹ́nu torí àárọ̀ yìí ni mo gbọ́ ìbá a fẹ́ lọ bí wedding kan, lèèyàn kan pè mí pé wọ́n mà ní báyìí báyìí pé Oríyọmí ń bọ̀, ọ̀rẹ́ tó dùn mí pẹ̀ mọ́rẹ́ mi dání, bàbá olómi ìyá Ajíbọ́lá Akínyẹ̀fà. So
Òun ṣètò lọ́wọ́ làwọn.
Mo ní Oríyọmí ń bọ̀, so we have to change, pé mo sọ fún my dear pé we have to be here. So bí mo yẹ dé, bí mo sọ fún ọkọ mi gbàdé, mo ní ó de inform mi báyìí báyìí báyìí, ó ló bàbá EYM president náà wà bẹ́ẹ̀. Mo ní, "Well, no problem, you have to wait." Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún gbogbo ọmọ ìlú Èrúwà. Ojú òní tì wá, àní rátẹ̀yìn kú mọ́. Ọlọ́run Elédùmarè tó gbé ìlú yìí kalẹ̀, ògo ìlú yìí kò ní wọmi lágbára Ọlọ́run lórúkọ Jésù. Ẹ̀yin bàbá yìí, lórúkọ Jésù, ẹ̀yin sọkún lórí ayé ẹnikẹ́ni mọ́. Lóòótọ́, ọmọ yín ni mo jẹ́, ìyàwó yín ni mo jẹ́. I'm from Ogun State. Tẹ́ fẹ́ mi, at least ìyàwó 30 years ago, ọmọ mi. So mo dúpẹ́ bẹ́ẹ̀ ṣe gbà wá. Ọlọ́run á wà pẹ̀lú yín. And at the same time, mo fẹ́ lo avenue yìí tí Alhaji wá bí lónìí fún ìjọba. Wọ́n sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan tó sì bà mí lẹ́kàn jẹ́ pé nígbà táwọn ń bọ̀, àwọn rọra ń ṣe pé káwọn má bàa kó pàtì ọkọ̀ àwọn ní wẹ́wẹ́ padà sílùú.
Ẹ mo lọ́nà tó ti ìlú àjàbá gan fine.
So nǹkan tá a ti pass through.
Olórí ẹbí sọ́nà yìí ọ̀dà jàjà.
Nǹkan tá a ti pass through nìyẹn, and we can use this medium láti bá wa bá ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ sọ̀rọ̀ lórí ọ̀nà wa yìí, torí pé ó bunikù, ó bunikù, ó bunikù, because the speaker is from this area. And at the same time, College of Education Làlátẹ̀, ìyà ń jẹ wá púpọ̀ níbẹ̀ yẹn. Owó náà jẹ wá, àwọn ọmọ wa wà strike, àná ọmọ tá a bá kọ́ òun ló máa gbé ọmọ tá a kọ́.
Ọmọ wa strike.
Gbogbo wa wà strike, àwọn òṣìṣẹ́ wà ní strike.
Ọmọ ìgbà student dey strike.
Àwa òṣìṣẹ́ la strike tó amputated salary là ń gbà láti February títí di sìn. So à ń fi àkókò yìí rọ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ kọ́ wá àtúnṣe. Thank God, chairman mi wà bẹ́ẹ̀ njọ́ tó promise pé láàrin oṣù ọ̀sẹ̀ 4 àwọn ò dá sí wa. Láti February 11 till date, àgbọ̀n kankan. So Oríyọmí Hamzat, ojú òní tì yín o. Ẹ ràn wá lọ́wọ́. Ìlú Ìbàràpá yìí, ilé àwọn ilé ẹ̀kọ́ tá a ní bì, ẹ jẹ́ kí ó gba àtúnṣe, kọ́lọ́run Elédùmarè kó sì mú wa tẹ̀síwájú. Thank you very much, I appreciate it.
Thank you so much. Mo mọ̀ fẹ́ kẹ́ sọ̀rọ̀ ni. Mo mọ̀ fẹ́ kẹ́ sọ̀rọ̀. Ẹ̀hẹ́n. A ti kúrò lórí ọwọ́ Timothy Adégòkè bus stop báyìí. A ti bọ́ sórí ọwọ́ àwa ara wa.
Thank you for watching. If you're new to this channel, Consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.